Nítorí ìdájọ́ ìbò gómìnà, àwọn ọmọ Oyetola bẹ̀rẹ̀ ààwẹ̀ àtàdúrà ọlọ́jọ́ 7. Àwọn alákòóso ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ Ọ̀sùn ti ké sí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà láti bẹ̀rẹ̀ ààwẹ̀ àtàdúrà ọlọ́jọ́ 7 lọ́jọ́ Etí Friday ọ̀sẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ parí yìí láti fi wá ojúure Ọlọ́run lórí ẹjọ́ tó wà ní kóòtù. Ọ̀sẹ̀ tó kọjá ní ìgbẹ́jọ́ parí lórí ẹjọ́ tí gómìnà àná Alhaji Gboyega Oyetola àti ẹgbẹ́ APC pè tako ìjáwé olúborí Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke ti ẹgbẹ́ People's Democratic Party (PDP) àti àjọ elétò ìdìbò àpapọ̀ ilé wa INEC. Ìrètí sì wà pé ìgbìmọ̀ olùgbẹ́jọ́ náà yóò gbé ìdájọ́ wọn kalẹ̀ láìpẹ́. Látàrí ìdí èyí ni adelé alága ẹgbẹ́ APC nípínlẹ̀ Ọ̀ṣun, Sòókò Tajudeen Lawal, ṣe sọ pé ó pọn dandan kí ẹgbẹ́ náà ṣìpẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ní báyìí tí àwọn ti gbé onírúurú ẹ̀rí kalẹ̀ ní kóòtù láti fi gba ẹ̀tọ́ Oyetola padà. Ó rán gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà létí pé gbogbo nǹkan ló nílò àdúrà láyé yìí láti lè ṣe àṣepé àti láti lè dojú ìjà kọ àwọn alágbára ibi òkùnkùn ayé. Adelé alága yìí sọ pé òun nígbàgbọ́ púpọ̀ nínú àdúrà gbígbà, ó sì rọ̀ wọ́n láti má ṣe fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ àwẹ̀ àti àdúrà náà pẹ̀lú ìgbàgbọ́ pé Ọlọ́run tí òun ń sìn yóò ṣiṣẹ́ ìyanu ńlá. Ó ní kí wọ́n tẹ̀síwájú láti máa gbàdúrà fún àlàáfíà pípé fún Oyetola àti igbákejì ẹ̀ Benedict Alabi pẹ̀lú ìdílé wọn lásìkò ààwẹ̀ àti àdúrà náà. Sòókò Lawal sọ síwájú sí i pé kí wọ́n ké pe Ọlọ́run láti fi dá ògo tó ti bọ́ sọnù lọ́wọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun padà kí ìpínlẹ̀ náà lè gòkè àgbà bó ṣe wà tẹ́lẹ̀ láàrin àwọn ẹgbẹ́ ẹ̀ lórílẹ̀‐èdè yìí. Florence Babasola ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.